Ẹ̀yin èèyàn mi, ẹ kú gbádùn, a dẹ̀ kú dédé àsìkò yìí o. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Mo ní kí n gbé ìborùn yìí wá. Genuine gbéborùn ni o, kì í ṣe counterfeit. Ah, kì í ṣe kékeré. Kábíyèsí fúnra lára rẹ̀. A gbọ́ pé wọ́n ní wọ́n máa àwọn olórí láàfin, ní ààfin Ọ̀jájá, pé wọ́n máa ń gbé ọkùnrin wá. Àwọn ọkùnrin ló wá ń bá wọn sùn ní ààfin. Ó ga abomination burúkú. Wọ́n ní kábíyèsí fúnra rẹ̀ ló wá ká, ah, eléyìí wá, wọ́n kàn ń guess tẹ́lẹ̀, àṣé lè red handed. Wọ́n ní wọ́n ká olórí Rónkẹ́ pẹ̀lú ọkùnrin lórí kéré wà, kì í ṣe kékeré. Wọ́n ní kábíyèsí nìkan níbi, wọ́n ní ibi tí wọ́n ti, níbi staircase, ní staircase kan ní area bí àwọn olórí láàfin. Bí màá ṣe kékeré. Wọn ò expect pé kábíyèsí lè wá sí area ibẹ̀, ẹni ẹlẹ́ni. Wọ́n ní ẹni ẹlẹ́ni kan ó ń kọjá lórí noise tó gbọ́ àwọn noise, àjèjì noise. Tí kábíyèsí kan ṣe yọjú lọ́ọ̀kan báyìí, Ọlọ́run ló fún kábíyèsí ní níran yẹn rí tó rí red handed. Wọ́n ní kábíyèsí nìkan ló rí o. Wọ́n náà ti máa ń rí bọ̀bọ́ yẹn. Ó béèrè lọ́wọ́, ó ti pẹ́ tó ti máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó béèrè, kọ́kọ́ béèrè lọ́wọ́, wọ́n rí pẹ̀lú Rónkẹ́, ìyẹn kábíyèsí. Wọ́n á béèrè pé, "Ah, ta leléyìí tí, ta ni bọ̀bọ́ yẹn?" Ó ní Rónkẹ́ sọ pé, "Ah, driver òun ni, driver kìíní." Ó pé, "Ah, driver, eléyìí tún ni driver." Tọ̀hún kọ́ ní ẹ, òun ò like ẹ, òun ti sack ẹ pé this is another driver. À ń lóòótọ́ lóòótọ́ yẹn, òun àti ìyẹn jọ wọ́n ṣe wọléwọ̀de tó ń drive. Wọ́n ní kábíyèsí dẹ̀ gbójú kúrò. Ó bóyá driver ẹ̀. Wọ́n tọ̀ tí kí kábíyèsí ṣe ká ní red handed. Ẹ mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mọ́ yẹn. Kọ́tà gbọ́ ni o. Wọ́n níbi tí wọ́n ti ṣe kiri Ọlọ́run ṣe rí fún kábíyèsí ní rírí. Ah, wọ́n ní ṣe ló dàbí kí ilẹ̀ lanu kó gbé wọn mì ńjọ́ yẹn. Ní kábíyèsí kan ní wẹ́. Òun ò kúkú, òun kúkú ti sign fún wọn kó olúkálùkù gbàbí gbà. Kò sí nǹkan kan tí ó kàn òun pẹ̀lú wọn pé ṣùgbọ́n, ah, wọ́n ní Ọlọ́run má jẹ́ kí ojú èèyàn rí ìríkúrí. Wọ́n ní ṣùgbọ́n bó ti ẹ̀ ṣe, bó tilẹ̀ wù kó rí, kò yẹ kí kábíyèsí rí irú nǹkan bẹ́ẹ̀ láàfin. Wọ́n ní olórí Rónkẹ́ àṣé ó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ bá rí gbogbo wọn, ẹ rò pé bóyá èèyàn tán àṣà atrocity, atrocity ó kún ààfin yẹn. Èmi náà ti gbọ́. Wọ́n ní fún un pé ká inú íńtánẹ́ẹ̀tì náà la ti gbọ́. Nígbà tá à ń ka news yẹn, tá à ń ka, wọ́n ní kò sí irọ́ ń bẹ̀. Pé inú ààfin làwọn girl boyfriend yẹn ti wá bá àwọn olórí yẹn. Ẹ rí pé ó lágbára. Hey. Eléyìí máa lágbára o. Ẹ́, ẹ́. Kábíyèsí rí mẹ́wàá mẹ́wàá. Ojú kábíyèsí rí ló ń rí o. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó bá rí bẹ́ẹ̀ yẹn, kábíyèsí ò ní mọ ẹjọ́ ẹ̀, ò ní mọ ẹjọ́ ẹ̀ pé, ah, òun lòún fa gbogbo nǹkan báyìí síra wọn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá rí báyìí. Naomi léde, Naomi ò ní níyì lójú kábíyèsí. Naomi ò ní gbayì lójú kábíyèsí léde. Ọlọ́run tó fẹ́ gbé ògo Naomi ga, òun ló jẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ sí kábíyèsí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ kábíyèsí pé Ọlọ́run tètè ṣẹ́ ogun fún un. Nígbà tí Bíbélì sọ fún ọ, ó ní ká tújú ká, àwa yóò rí ìpọ́njú o. Pé ṣùgbọ́n ká tújú ká torí òun ti ṣẹ́gun ayé. Ara ẹ̀ náà nìyẹn ní kábíyèsí rí. Ó rí lójú páálí. But Ọlọ́run ò fi ẹ̀mí ẹ̀ lé àwọn ọ̀tá lọ́wọ́.
Tó lè jẹ́ kó rí ìṣòro tó ju agbára ẹ̀ lọ. Láti jẹ́ pé kí èèyàn fi ṣe àríkọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àṣírí àwọn tó kù á túbọ̀ máa tú. Ṣé ó tiẹ̀ ti ń tú pa? Ó ti tú. Ṣé ebéèrè ni kábíyèsí máa fi mọ̀ pé àṣẹ iṣẹ́ gbogbo wọn, iṣẹ́ tí gbogbo wọn ṣe ní ààfin nìyẹn. Kò ní ìdí tí wọ́n máa sọ pé ó rí ìgbà tó bá ṣẹlẹ̀ kọ̀ọ̀kan, gbogbo wọn pátápátá ó ti wà lára wọn. Ṣé Tóbi lè máa sọ pé kì í tí Tóbi gan, ó ti ń read lára Tóbi náà. Tẹ́ bá ti rí Tóbi látòkè délé. Ṣé rí gbogbo ìṣekúṣe tó ń ṣe, ó ti ń read lára Tóbi. Ó yà mí lẹ́nu. Bó ṣe ní ẹni Tóbi tó tún lọ pariwo pé kábíyèsí o. Wọ́n tiẹ̀ ló lọ mú ìwé kóòtù kan wá pé bóyá wọ́n ní bóyá high court kan. Ó lọ mú ìwé wá pé ó jà, ó fẹ́, ó lọ report kábíyèsí pé kábíyèsí ò fẹ́. Pé eléyìí pé kọ́, pé wọ́n ní ó dàbí pé customary court ni àbí high court ni. Wọ́n ló lọ mú ìwé wá pé òun ni original ìyàwó kábíyèsí. Pé òun gangan ni ìyàwó kábíyèsí. Therefore, ìyàwó ọkọ èèyàn, ọkọ ò gbọdọ̀ máa fi nǹkan máa dù ú, kò gbọdọ̀ fi ẹ̀tọ́ ẹ̀ dù ú. So, wọ́n ní nǹkan tí doctor, tí kóòtù kọ sínú kiní nìyẹn. Torí òun wọ́n nígbà tó jẹ́ pé ó ti pé, ọmọ ẹ̀ ti fẹ́ pé, ọmọ ẹ̀ ti pé 1 year, òun dẹ̀ wá ọmọ kẹta. Ó wá ọmọ kẹta láti jẹ́ kí kábíyèsí kó súnmọ́ òun kó lè bímọ. Ẹ̀kẹta tí ẹ mọ̀ pé ó ti bí ìbejì. Méjì yẹn ó fẹ́ bí ẹyọ kan mọ́ kó jẹ́ mẹ́ta, láti kẹta ló wà. Lẹ́yìn tí kábíyèsí ti shun ẹ̀ pé kó get out. Ta fi ń sọ fún wa nígbà kan pé, hey, kí kábíyèsí ṣọ́ra o, kó má sún mọ́ o, kó má tún lọ gbóyún ọgbọ́n láti tún ọkọ ẹ̀, ẹni tí ó tún fẹ́ gbé ọmọ mi wọlé o. Ó fẹ́ gbé ọmọ mi wọlé o. Kó má tún lọ di pé, èèyàn gbọdọ̀ tẹsẹ̀ bọ́ inú omi kó tún máa kígbe òtútù. Pé kábíyèsí kó ṣọ́ra, a ti ṣe nígbà kan, a ti sọ. Wọ́n ló tún ti. Ṣé ìjẹta ni la tún gbọ́ story yẹn? Àti mi tí ẹ ti fọwọ́ kan story yẹn láti sọ fún. Mo kàn sọ mọ́rọ̀ pé, Tóbi fún rẹ̀ bó ṣe wà yẹn. Ó tiẹ̀ ti hàn lára Tóbi pé eléyìí ò lè make it home. Ọmọ orí ìrìn ni Tóbi náà, èmi mo sọ fún wa. So kò lè make it home. Irú ẹ ni irú tí wọ́n bá tiẹ̀ ti sọ pé Rónkẹ́ tán sọ pé wọ́n ká wọn, kábíyèsí fúnra lára rẹ̀ náà sọ pé ó ká. Ẹ̀hẹn, so kí la tún fẹ́, evidence wo la tún fẹ́ rí? Kí la fẹ́ sọ? Ṣé eléyìí tó jẹ́ pé old cargo yẹn, ìyẹn Mariam ló fẹ́ sọ pé kì í yẹn tí ẹ sọ, wọ́n ní ìyẹn sọ, wọ́n sọ, agbọ́gbà kan tó sọ pé ìgbà tí kábíyèsí ò súnmọ́ àwọn, kí kábíyèsí expect pé kí àwọn ṣe? Hey! Wọ́n ló sọ bẹ́ẹ̀ níwájú tí ìyá onífá sọ fún wọn pé wọ́n ní wọ́n lọ ṣe àṣemáṣe, wọ́n lọ ṣe kiri pé kí ẹni tó bá mọ̀ pé òun ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé kó wá tọ́ nǹkan wò níwájú Ifá. Wọ́n ní gbogbo wọn ṣe dìde ni. Kí ló dé tán ni wọ́n ní olórí Mariam sọ pé kí wọ́n ṣe, báwo náà ṣe máa ní kíni ìgbà tí kábíyèsí kọ̀ tí ò sún mọ́ àwọn. Torí ẹ ní kíni fi ṣe. Wọ́n ní before you know it pé kò sẹ́ni tó tọ́ kíní yẹn láwọn kan dìde níbi tí wọ́n ti ń béèrè question lọ́wọ́ wọn pé wọ́n ṣàṣemáṣe, wọ́n ṣàṣemáṣe. Ṣé ìyẹn gan ò ti tó láti sọ pé ìwọ tí ẹ pé kábíyèsí pa wọ́n sí? Ó ẹ̀yin èèyàn kan wá fi ọ̀rọ̀ sọ̀rọ̀, wá fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Nǹkan tí wọ́n sọ pé olórí Rónkẹ́ ṣe ni tó ka mọ́ ọkùnrin ní palace, ṣé ó dáa? Ṣé irú ẹ̀dá ẹ̀yin èèyàn wa? Ní kí n gbé orin yẹn wá fún yín o. Kí ẹ mọ bó ṣe ń lọ. Ẹ bá ṣe subscribe, kí ẹ bá share. Ẹ bá like, ẹ share bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.